Audio Jungle. Audio Jungle.
Mo búra lórúkọ Ọlọ́run ọba tó lágbára kí òtútù máa mú níbì kan, kóru dẹ̀ máa mú náwọn àyè kan. Ọba adẹ́dá aṣẹ̀dá, ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Lẹ́tà tí mò ń kọ láàárọ̀ yìí, mò ń kọ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ tó ń jẹ̀rán àti kẹ́kọ̀ọ́ lára ẹ̀yin àáfàá wa. Mò ń fi àsìkò yìí bẹ̀ yín pé ó ti tó gbogbo èpè, gbogbo ìgbédálẹ̀, gbogbo èébú, gbogbo ìsọ̀rọ̀sí tẹ́ ẹ ti sọ síra yín lórí social media àbí láwọn àyè míì tẹ́ bá tún ti pàdé ara yín. Mo fi Ọlọ́run àtànábì bẹ̀ yín, ó ti tó. Èyí tá a kọ́ nínú kéwú náà ni pé ikhtilaful a'imma.
Alhamdulillah. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, àtọ̀rọ̀kẹ́ àti kẹfà nàbọ̀ Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Allahu azza wa jal àtúrà ilé jẹta rẹ̀ kó máa bá nàbọ̀ Muhammad, kó máa bá wọn ará rẹ̀, kó sì máa bá wọn sàhábà rẹ̀. Ẹ̀yọ́ máa yáwa nínú Islam lórí sunnah nàbọ̀ Muhammad sallallahu alaihi wasallam. Akira wa ipa assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Na'am, gẹ́gẹ́ bá ti máa sọ nípa inú dáadáa tẹ́lẹ̀ ṣe fún wa, barakallahu fikum. Òun náà nípa àwọn ọ̀rọ̀ lóye bí èyí tá ń sọ yìí, ẹ má ṣe máa bá wa tàn ká kí àǹfààní rẹ̀ kó lè bá ṣe kíni, kó lè bá tó lé, kó lè bá tó kò. Gbogbo ara gbọ́n tí bàbá ìyàwó sọ, tí Alhaji Ayélóyún tí wọ́n ṣe kíni, tí wọ́n sọ, gbogbo ara gbọ́n tí wọ́n wí. So tó àkọ́kọ́ náà, ọ̀rọ̀ wọn yìí náà, so tí ì bá ṣe tí mo gbọ́ ń bẹ̀ tí ó ń sound bẹ́ẹ̀ ni pé ìdọ́gbọ́n fẹ́ defend Habibullahi Adam Mudirul Markaz ni, kò yẹ kí n fèsì fún wọn torí a bá wọn lọ́rọ̀. Àwa tí ń kọ́ lọ lọ́rọ̀, like àjọ lọ́rọ̀ lórí àlámọ̀rí kankan. So a ní nǹkan kan táwa ó ṣẹ̀ṣẹ̀ máa wá bá yín fà jù kó máa bá yín fà. So ẹni tá a bá lọ́rọ̀ náà ni Habibu Mudirul Markaz, ẹni tá a bá lọ́rọ̀ nù, olówó wa nìyẹn. So but lórí ọ̀rọ̀ tí ẹ sọ, Alhaji Ayélóyún, ẹ fẹ́ gbìyànjú láti ṣe déédéé, but ẹ padà rí déédéé yẹn ṣe, torí lọ́wọ́ gbẹ̀yìn ọ̀rọ̀ yín ẹ̀ ń sọ ń bẹ̀ pé so tí pé tí àwọn èèyàn so tí wọ́n bá ṣe research, pé kàkà tí wọ́n fi máa bú èébú fẹ́nìkan, pé kí wọ́n wá máa bú yín, nǹkan nǹkan bẹ́ẹ̀. So àkọ́kọ́ náà, ẹ tiẹ̀ má kà á pé bóyá so àwọn èèyàn ń fèsì fún aláìmọ̀kan kan, olódo kan tí ò dára kan mọ̀ óyé, so torí rẹ̀ kọjú sọ́nà ẹ̀yìn nípa ìmọ̀. Ẹ má ka ọ̀rọ̀ tí wọ́n ń sọ láti fi káńtà àwọn ìwíkúwìí tí ẹ má kà á sí èébú. Àkọ́kọ́ nìyẹn. Then ẹlẹ́ẹ̀kejì, àwọn ẹni tí ẹ̀ ń sọ yìí pé so kí wọ́n wá máa bú yín, so kò sí nǹkan kan tí wọ́n so tí wọ́n fẹ́ máa wá bá yín máa, tí wọ́n fẹ́ máa bá yín dù, tí wọ́n kàn wá máa bú yín. Óyé, kò tiẹ̀ sí ná. Óyé, so bó tiẹ̀ já sí wípé tẹ́ bá ṣe nǹkan tó yapa ẹ̀sìn, tó tako ẹ̀sìn, èébú kọ́ ni wọ́n bú yín. Óyé, wọ́n á pè yín sákìyèsí ni. So wọ́n á dẹ̀ ṣe kíni, wọ́n á dẹ̀ ṣàlàyé fún yín. Ẹ̀yin wá lè rí àkíyèsí yẹn, ẹ lè rí sí èébú o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń rí èyí tí wọ́n ṣe fún aláìmọ̀kan olódo Mudirul Markaz, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń rí sí èébú. Óyé báyìí, so ìyẹn bẹ́ẹ̀. Now ká padà síbi ọ̀rọ̀ tẹ́ sọ níbẹ̀yìn ọ̀rọ̀ yín ìpè ó tó gẹ́ láàrin àwọn àfáà. So ìmọ̀ búra ẹni, ìmọ̀ parọ́ mọ́ra ẹni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìpè ó tó gẹ́, ìpè ó yẹ káwọn èèyàn máa jàǹfààní ìmọ̀ lára àwọn àfáà ni. Wallahi àwọn èèyàn jàǹfààní ìmọ̀ gan. Ṣe rí látara èyí tẹ̀ ń sọ pé ó tó gẹ́, ó tó gẹ́ yẹn gangan, àwọn èèyàn tí wọ́n mọ̀nà ń bẹ̀ kì í ṣe kékeré. Oye, kì í wá ṣe àwọn ẹni tí wọ́n ń jáde ṣe àtakò fún èyí Mudirul Markaz yìí, kì í ṣe àwọn ló yẹ kẹ́ ẹ máa dọ́gbọ́n sọ fún yín pé ó tó gẹ́. Ṣe rí èyí Napton Natik, irúgbìn tí ń sọ̀rọ̀, tí ń sọ rédèrèdè yìí, Mudiru Markaz yìí, òun gangan ló yẹ kẹ́ kọ́kọ́ dojúkọ wípé àníṣe ìwọ ọkùnrin yìí, má wíwìkúwìí mọ́, má sọ̀sọ̀kúsọ mọ́, má wí jágbajàgba mọ́, má wí rédèrèdè mọ́, má wí kàtàkàtà mọ́. Òun gangan ni adísílẹ̀, òun gangan ni olùdáfìtínà lẹ̀. Òní máa ń lọ import fìtínà wá ní táwọn mùsùlùmí ti fẹnu kò. Kí ṣe gbogbo bóyá mùsùlùmí láàrin ara wa yìí nìkan o, látòrí àwọn sàhábà Nabi ridwanullahi alaihim tí wọ́n ti fẹnu kò, tá umma ti ṣẹ̀mí lé lórí. So oye, Ṣètánì kan lè ṣe wá yíyún fún nìkan, Ṣètánì kan lè gbé wá yíyún fún ni, ó kàn wá wí rédèrèdè ni tí ò ní jọra wọn bẹ́ẹ̀ ni tó yá sí pé àṣàṣì ti ràn. Oye, gẹ́gẹ́ bí Alfulani Kano, gẹ́gẹ́ bóun ṣe sọ ipá àṣàṣì ló ran ọ̀gá òun. Oye báyìí. So fún ìdílé ẹni tẹ́lọ̀ ṣe kíni, tẹ́lọ̀ gbìyànjú kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ ṣe nàṣíhà fún nìyẹn. Tẹ́ ẹ bá lè ṣe nàṣíhà fún, ìlú òyìnbó lẹ kú wà, bó ṣe kẹ́ ẹ ní kí wọ́n gbé wá ní kí wọ́n wò ó, ṣé ó wà normal, ṣé kíní yìí ṣé ó wà intact. Oye, so in tó rọrùn ni. Táwọn ọmọlẹ́yìn rẹ̀ ò bá lè ṣe, ẹ̀yin lè gbìyànjú ẹ̀, wọ́n kàn gbé wá síbi tẹ́ ẹ wá yún. So àwọn medical doctor gidi ń bẹ ń bẹ, so kí wọ́n wò ó dáadáa, ṣé kíní yìí ṣé ó balance, ṣó sì wà normal bíi tí ọmọ ènìyàn bó ṣe yẹ kó wà. Oye, so irú gbìyànjú tẹ́ ṣe fẹ́ ni yìí nìyẹn. Kì í ṣe kẹ́ máa sọ fún àwọn èèyàn àbí kẹ́ máa dọ́gbọ́n sọ fún àwọn ẹni tí wọ́n ń ṣàlàyé àìmọ̀kan àti òdo rẹ̀. So àti gbogbo àwọn jágbajàgba tí ń gbé káàkiri tó rò pé bóyá ìmọ̀ ni tí ò tó nǹkan kan. Oye, kì í ṣe àwọn eléyìí lè máa sọ fún pé ó ti tó gẹ́, kò tó gẹ́ kankan o, wàláì kò tó gẹ́. Ramadan ní ń bọ̀ yìí. Oye, àwọn ọmọ ogun Islam, àwọn ọmọ ogun sunna, àwọn ọmọ ogun òótọ́, wọ́n ti ń múra Mudirul Markaz lẹ̀ nípa pé ó wí rédèrèdè báyìí, wọ́n hàn ọmọ ni pẹ̀lú ẹ̀rí. Ó wí rédèrèdè báyìí, wọ́n hàn ọmọ ni pẹ̀lú mímọ̀. Àwa náà sì wà nínú wọn, alhamdulillah. Kálọ̀ bẹ́ẹ̀ dà kó mọ́ṣáà ṣe rọrùn fún wa. Oye, so ìyẹn bó ṣe lóun jẹ́ lórí ntí ẹ sọ. Barakallahu fikum, ẹ̀yin máa yára nínú Islam lórí sunnah Nabi Muhammad sallallahu alaihi wa sallam. Barakallahu fikum lórí fundraising tí à ń gbìyànjú lé lórí. So tá a sì sọ pé a fẹ́ fi owó náà ra ilẹ̀ fún mọ́sálásí àti ilé kéwú. Walhamdulillah, lọ́wọ́lọ́wọ́ báyìí, Allah bẹ̀rẹ̀ dá ní ká ti realize ₦7.4 million lọ́wọ́lọ́wọ́ báyìí. Allah bẹ̀rẹ̀ dá ní ká ti realize ₦7.4 million nínú ₦14 million. Ó túmọ̀ sí pé n tó kún wájú wá ń sìn bí ₦6.6 million ló kù. So kálọ̀ bẹ́ẹ̀ dá máa ṣàṣàn ẹ̀yin tí ẹ̀ ń dá sí, kálọ̀ bẹ́ẹ̀ dá máa ṣàṣàn yín ní ẹ̀san olóore, kó sì ṣe àlékún arzikì fún yín. So èyí tó kù náà, ẹ má ṣàbá wa gbìyànjú kẹ́ bá wa dá sí o, ẹ̀yin tá lọ́ bẹ́ẹ̀ dá bá ṣe gbà láàyè nínú arzikì fún. Àkáǹtì wa 0045790267, Unity Bank, Shehu Ahmad Yusuf. Naam.